Hello ṣe mo kí yín, mo kí yín gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúwàbí one òun lórúkọ tèmi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ pe àkíyèsí gbogbo wa, ẹ̀yin ọmọ Yorùbá, torí wọ́n ní lówe lówe báyìí òun là ń lu ìlù àgídìgbo. Ọlọ́gbọ́n òun ló lè yé, ọ̀mọ̀ràn òun ló lè mọ̀. Bàbá Adébóyè, wọ́n ti sọ ọ́, kò dẹ̀ ń ṣèní, kò ń ṣàná tí bàbá yẹn ti máa ń fi ọ̀rọ̀ wọn ṣe bí òwe bí òwe bọ̀. Níbi ọ̀rọ̀ tó délẹ̀ báyìí sìn, a ti wà nínú ogun, Nàìjíríà ti wà nínú ogun, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó wà ńbẹ̀ gangan, ǹjẹ́ wọ́n tilẹ̀ mọ̀ wípé wọ́n ti wà nínú ogun? Bàbá Adébóyè, ẹ má kọ̀kọ́, ẹ má yẹ kó jẹ́ pọ́n kàn máa kọ́ sórí social media. Bàbá, ẹ ṣe fídíò kẹ́ help situation àwọn èèyàn. Ẹ má jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èyí tẹ̀kàn fi máa fi message yẹn sílẹ̀ fírí táwọn social media máa gbé. Ẹ bá wa ṣe fídíò gangan, ká ẹ sọ òtítọ́, kẹ́ ẹ sojú abẹ ní kò dádì. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run ní ká máa ṣe nìyẹn. A ò lè páyà Ọlọ́run ká tún máa páyà ènìyàn, ṣùgbọ́n ìwọ tó o bá mọ Ọlọ́run, wàá ṣe títí ẹ̀, torí pé òun nìkan ni ò rọ́mọ níṣẹ́ fàyà tí. Bàbá Adébóyè, ẹ help ilẹ̀ Yorùbá. Ẹ sọ nínú church bí Holy Ghost night àbí church, Sunday church, Sunday program. Ẹ mélòó náà máa ń ṣe program? Ṣé ẹ̀mẹ́ta, àárọ̀, ọ̀sán, alẹ́, àbí? Bàbá Adébóyè, ẹ bá wa ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá. Ohun tó bá gbọ́ lẹ́nu yín, wọ́n á mọ̀ pé wọ́n mọ̀ pé òótọ́ ni. Bàbá, ẹ jẹ́ kó yé wọn ipa ti wà nínú ogun, Nàìjíríà ti wà nínú ogun. Ṣe bó lẹ́kọ̀ọ́ síbi ẹni, in the olden days, except you are one of the special people, they don't allow the king's dress to touch you. Now kidnappers can go to the palace to kidnap the king. We are in a war situation. Let no one deceive you. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé lẹ́sàn bẹ́ẹ̀ yẹn, bàbá Adébóyè. Ẹni ní ayé ìgbà kan rí tí ayé sì ń jẹ́ ayé, ní ìgbà tí Nàìjíríà sì ń jẹ́ ilẹ̀ Nàìjíríà, tí ilẹ̀ Yorùbá sì ń jẹ́ ilẹ̀ Yorùbá, tí ò máa pò yìí báyìí, wọn kì í jẹ́ kéèyàn súnmọ́ ọba. Àwọn tó bá máa súnmọ́ ọba, they are special, wọ́n jẹ́ special people, not a commoner person bí èmi báyìí. Wọn kì í jẹ́ kó súnmọ́ ọba. Ìwọ tó bá máa súnmọ́ ọba, táṣọ ẹ máa kan aṣọ ọba, wàá jẹ́ special person. Ó ní bàbá Adébóyè sọ́nbì, ó ní ṣùgbọ́n unlike ayé tá a wà nísinsìnyí, yes, now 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 tí wà tèmi wà 2022, the same àwọn ọba tí àwọn èèyàn ordinary person, commoner person bí èmi tí wọ́n lè súnmọ́ ọba ní ayé tá a wà ń sìn, wàláì tẹlẹsímọ́bìlẹ̀ làdúrà ìwọ rèé, èmi rèé, lójú ayé lọ́sàn gangan, wọ́n ti ń wọ inú palace, wọ́n ti lọ ń jí ọba gbé. Ìyẹn ló fi máa dífá fún ẹ wípé kò sí nǹkan kan lẹ̀ mọ́, kò sí nǹkan kan mọ́. Èmi ò ní rótì pa fún ọ nìyí ó kí n parọ́ ìmọ̀ pa. Bóyá kẹ́ ẹ padà Yorùbá Nation, ẹ sì ń fi ọpọlọ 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 yín, ọgbọ́n orí òun lẹ ti fi ń rìnrìn àjò yẹn. Ẹ tí ìmọ̀ pé ẹ̀yin fúnra lára yín lè ń dàrú, ẹ̀ ń fi mọ́ alára, ẹ̀ ń fi máa jèrò. Ó kanra wa jura wa lọ, my dear. Ebi ò pa mí, yìí sì wà kísà. Anytime táyé bá wà, máa ṣe ṣó, ṣùgbọ́n pé kí n wá parọ́ fún yín yẹn, òtítọ́ ní mò ń sọ. Mo mọ̀ wípé olóòótọ́ òun lẹ́ní, èmi gan ò ní mo fẹ́ léèyàn. Ìwọ̀nba èèyàn kékeré tó ti wà pẹ̀lú mi, mo ti wà òkè. Ìjọ tẹ̀yìn ọmọ Yorùbá Nation bá ti ṣetán láti tẹ̀síwájú, ìgbà yẹn, you know how it is now. Ẹ gba ẹ̀mí Ọlọ́run láàyè kó máa lead lọ bó ṣe ń lead, tá a ṣe ń kó bájú, tá a ṣe ń kó bá mú gbà yẹn, tí à ń ṣubú, tá à ń dìde, tó dẹ̀ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ṣebí nígbà yẹn tí wọ́n tètè release bàbá Ìgbòho, wọ́n ní ṣe ni gbogbo wa ti abandon bàbá síbẹ̀. Ẹ má bínú bà mí o. Wọ́n la abandon wọn torí pé wọ́n tètè release wọn. Mo dẹ̀ máa ń pèdè yẹn pé ọ̀ǹtí ìgbà tó bá release bàbá, ìgbà ẹni Ọlọ́run máa sọ irọ́ wa dòtítọ́. Ṣùgbọ́n inú mi dùn, ayọ̀ mi kún pé láyéláyé àti ní àlàáfíà ni bàbá wa bá wa. Wọ́n sì ń bẹ, wọ́n sì mọ̀ bẹ títí láéláé. Ẹ pẹ́ bí Mẹ̀túsẹ́là bá mi òòṣà. Àwọn tó wá sọ wípé abandon Ìgbòho, ibo lẹ wà? Ibo lẹ wà? Àríkẹ́ ẹ sọ wípé wọ́n abandon Kánú. Kánú wàlẹ́ yìí fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o. Àwọn alábòsí àyẹn ni àwọn arítẹnimọ̀wé afàpá àdìbò tí wọ́n mọ́lẹ̀.
Tó o bá fẹ́ mọ nǹkan tó ń pè ní kán neglect ènìyàn, wàláhì, tó ń ṣe fún Kánú sìn, nǹkan tó bad tó wọ̀ sí láyé ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo ogunlọ́gọ̀ àwọn tó ń pariwo Kánú Kánú síta tóun Biafra Biafra, gbogbo wọn ti rọ́ lọ sọ́dọ̀ Obi, wọ́n ti abandon Kánú. Ó kù Kánú àti ẹlẹ́dàá ẹ̀ síbi tó wà báyìí. Ah, ẹ wo aláǹgbá tó rébọ̀ látòkè ni tó jábọ́ sílẹ̀, tó wọ̀ tó wọ̀ sí, ó ní bẹ́ẹ̀ bá yín mi, wàláhì yìnra mi, mo yínra mi jàre. Ọmọ ni mí, òṣojú ẹni kó ṣe yẹn ní easy, kó ṣojú kó tún dẹ́yìn, kó tún bẹ̀rẹ̀ kó ṣe yẹn nìyẹn, kò easy, my dear. Bọ́ àwọn tó ń pera wọn ní kinní tó ti sátẹ̀lé Obi lọ nísìn, Obi ní everybody dẹ̀ ń pariwo sí, wọ́n ti abandon Kánú síbẹ̀. Ṣùgbọ́n nígbà táwa ń sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò tí wọ́n tó bọ́ sí tòsí nípa ti bàbá wa, wọ́n nírọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣènìyàn, ó padà jẹ́ kó jáde. Eo ṣe ti rí yàtọ̀ nu méjèèjì bẹ́yẹn? Yes, orí òtítọ́ yẹn òun lèmi náà ṣì wà. Ọlọ́run sì wà dúró jẹ́ báyìí, ó ń wò yín. Ṣe bẹ́ẹ̀ gbọ́n ni? Ó yẹ máa ṣe ń ṣò. Ṣe bẹ́ẹ̀ mọ̀ tán ni? Ẹ̀yin lẹ́rò ẹ̀rò wípé ọgbọ́n orí yín lẹ fi ń rìnrìn àjò Yorùbá Nation débi tó dé sí. Ó yẹ continue, ẹ continue. Ṣe bẹ́ẹ̀ ti mú tọlọ́run kúrò? Ẹ ló ti slow jù, ẹ̀yin wà faster. Short cut tẹ́ ẹ ní tẹ́ fẹ́ lọ gbà yẹn, mo kàn mọ́ pé tẹ́ bá gba short cut yẹn, máa padà bọ́ sí zero. Ọlọ́run ò fẹ́rọ́, ènìyàn ò fòtítọ́. Èwo ni kí n ṣe o? Jẹ́ ṣe tọlọ́run, torí wípé bó o ṣe tènìyàn gan, wọn sì ń bẹ̀ fún ẹ. Ṣé wọ́n wà ń bẹ̀ fúnra wọn ni títọ́ máa rí bẹ̀ fún ẹ? Ṣùgbọ́n Ọlọ́run ni kì í lọ. Kí ni mo wá ń sọ ni wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ sọ òtítọ́ àrọ̀ fúnra yín. Bàbá Adébóyè ti sọ tí ẹ o, ẹni bá létí kó gbọ́ ohun tí ìjọ ń sọ. Bàbá Adébóyè ní ayé ìgbà kan rí, kò sí ẹni tán bí ire kó kàn déédéé lọ fọwọ́ kan ọba, aṣọ ọba lásán. Kẹ́ ẹ lè mọ̀ pé ogun ti dé sí Nàìjíríà. Inú ogun lẹ ti ń sùn, tẹ́ ti ń jí, tẹ́ ń ṣe party, tẹ́ ń ṣe oríṣiríṣi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ba ayé Nàìjíríà náà jẹ́ tó wa ọkọ̀ yẹn pa, ara wọn náà sì wà tán sì ń rọ́kún síbẹ̀ pé dandan sẹ́ẹ̀? Ṣùgbọ́n ó ṣe ní láàánú jọjọ pé àwọn ìyá tó yẹ kí wọ́n bọ́ síta kán dira wọn lọ́wọ́ mú báyìí, kán protest wípé kán call off strike káwọn ọmọ wọn lọ sí school, wọn ò padà ṣe é o. Èmi ló kàn, Obi, Àtíkù, ó ní gbogbo wọn sọra wọn lọ́wọ́ mú tán lọ ń dìbò fún. Ta ló yí yín lórí? Èèyàn ẹ rí ni wọ́n gbé ẹrù tiwọn, wọ́n neglect ẹ̀ sílẹ̀, wọ́n wá mú tẹni ẹlẹ́ni, wọ́n wá ṣòṣùká, wọ́n gbèrú, wọ́n wá ń lọ kú kú kú. Ẹ wá béèrè ẹrù tí wọ́n ń kọ́, wọ́n ló wà lọ́ọ̀kan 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 bẹ́ẹ̀ yẹn. Exactly.